With humble and due respect, mo kí gbogbo wa pé ẹ kú àárọ̀, ẹ kú àsán, ẹ dẹ̀ kú àṣálẹ́. Gbogbo kíbi tí ẹ bá ti ń gbọ́ ohùn mi, mo kí yín púpọ̀. Ọ̀rọ̀ tá a fẹ́ dá sí yìí, mo rò pé ẹ ti máa máa rí àwọn pictures yẹn lórí screen mi. Fídíò tó ń go viral báyìí lórí Alhaji K1 àti ìyàwó wọn, lórí cake ò ṣe cake, kiss ò kiss. Ṣe rí i pé ìyàwó Alhaji K1, wọ́n ga dáadáa, wọ́n ga díẹ̀ ju Alhaji K1, wọ́n ga díẹ̀ ju ọkọ wọn lọ. Ẹ wá fẹ́ feed ọkọ yín ní oúnjẹ, ẹ ní láti tẹ̀ sílẹ̀ láti fìfẹ́ wọn pé ẹ gbà, to show respect. Gẹ́gẹ́ bí ọmọ tó jẹ́ ọmọ Yorùbá, o gbọ́dọ̀ kúnlẹ̀. Tọkọ yẹn bá tẹ̀ ń bínú sí ẹ tẹ́lẹ̀, ó máa appreciate yẹ. Gbogbo nǹkan kan náà kan la máa ṣe mí pé I don't care. Ṣe rí fake life yẹn, jẹ́ ká tiẹ̀ máa lò lẹ́ẹ̀kan. Ẹ ká máa rárá máa lo fake life. Fake life ni o, but ẹ ti ká lò ó. Wọ́n rárá kúnlẹ̀, wàá fi cake yẹn sí wọn lẹ́nu. Bí wọ́n tiẹ̀ ń bínú àbí wọ́n tiẹ̀ fẹ́ lipstick láti jẹ́ kẹ́ kiss ara yín, wọ́n á accept it with love. Gẹ́gẹ́ bí èmi, bí ọmọdé tèmi lèmi ṣe sọ ti tèmi yẹn. Nítorí pé à ń gbọ́ adẹ́rìnkà wípé Alhaji K1 lọ́jọ́ ìgbéyàwó wọn, wọ́n kiss ìyàwó wọn tí lipstick náà ṣe ti ẹnu bọ̀ wọ́n lẹ́nu. Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́. Ṣé rí, mo ti sọ wípé ó yẹ ká fẹ́ ọ̀rẹ́ wa. By now, ó yẹ kí ìyàwó Alhaji K1 ti mọ irú èèyàn tí ọkọ wọn jẹ́. Lóòótọ́, ní social media person nìyín, celebrity nìyín, ó yẹ kẹ́ mọ irú ọkọ tẹ́ ẹ fẹ́. Bóyá ẹ̀ sí in good time ni o, àbí ẹ wà in good time ní ọjọ́ tẹ́ bá mọ̀ pé ọkọ yìí nǹkan báyìí ló fẹ́. I was thinking bóyá ẹ mọ̀ bí woman yẹn ṣe fẹ́ fún Alhaji K1 ní cake, tó bá yẹ kó show respect, tó rọra kúnlẹ̀ kó tó fún ní cake yẹn. Tọ́kẹ́ ò bá like lipstick yẹn gan rárá, á tiẹ̀ fa ìyàwó ẹ̀ mọ́ra. Bó jẹ́ forehead, á fún kissing lórí forehead ẹ̀, á fi pọ́n lé. Téèyàn kan bá sọ wípé ọkọ òun misbehave, tí wọ́n gbéra wọn sórí social media, tó ní ọkọ òun dẹ̀ misbehave, torí ẹ̀ òun máa kọ ọkọ ẹ̀, jẹ́ kó òun kọ́kọ́ tiẹ̀. Ṣẹ́rí kọ́lọ̀ máa ṣọ́ wa nú ayé yìí o. Gbogbo ẹni tó bá ń bẹ́ dunnú kọ́ ló dunnú pẹ̀lú ẹ̀ o. Gbogbo èèyàn tó bá rí mọ́ ẹ tó ń bẹ́ ṣayọ̀yọ̀, gbogbo wọn kọ́ ni inú wọn dùn sí ire tó ń ṣe. Ṣèbí èèyàn kan ló máa gbé jáde, èèyàn kan ló máa screenshot ibẹ̀ yẹn, èèyàn kan ló máa record, èèyàn kan ló máa gébẹ̀ yẹn. Ó túmọ̀ sí wípé kò ṣe gbogbo èèyàn ló fẹ́yàn fún èrè. Ṣe rí, a ní categories ọkùnrin méjì tó jẹ́ groom, tó ń jẹ́ ọkọ ìyàwó ní ọjọ́ ìgbéyàwó. Àwọn ọkùnrin alákọ̀ọ́kọ́, wọ́n wà normal. Àwọn ọkùnrin ẹlẹ́ẹ̀kejì, wọ́n wà normal níjọ́ ìyàwó. Out of 100%, 80% ọkùnrin tó bá jẹ́ groom tó bá ń ṣe ìgbéyàwó, 80% wọn kì í wà normal. 20% ní ọkùnrin tó wà normal, 80% ọkùnrin tó wà normal níjọ́ wedding. Ní ọjọ́ wedding ọkùnrin mi, ọjọ́ tí ọ̀rẹ́ mi kan fẹ́ ṣe wedding, wọ́n pe ọkọ ìyàwó, àwọn ọ̀rẹ́ ẹ̀ ti mú síbì kan, wọ́n ti rójọ́ bám, ó wá gbégò sójú, ẹ̀rín tó rín lásán, mo ti wò pé ah, ọkọ ìyàwó ó ti wà lẹ́rẹ̀ẹ́. Ẹ̀mẹ́wàá báyìí ló kàn ń gbá ìyàwó ẹ̀ mọ́ ni. Nígbà tá ní ká lọ kọ́kọ́ ìyàwó báyìí, ó tẹ̀ fẹ́ kó wa mọ́ra gan, ó ti gbàgbé pé ìyàwó òun kọ́, ìyàwó òun kọ́. So many people, wọn kì í wà normal. Ẹlòmíì, wọn rẹ wọn máa ní wọn máa tì wọn ṣá o, kò gbé nǹkan sára tó lójú máa má jẹ́ kójú tì ẹ̀. Mo dẹ̀ ti rí ọkùnrin rí tíyàwó ẹ̀ mọ̀ wípé ọkọ mi ò like makeup. Bó ti ṣe ṣá ń jóbọ̀, ọkọ ló ti wà lórí ìjókòó, ọkọ ti yá pé best man ẹ̀ sọ fún wọn pé kán nu makeup ìyàwó mi yẹn, mi ò like ẹ̀, kò fine. Ṣe mọ̀ pé àwọn makeup lọ́jọ́ gbéyàwó, àwọn makeup artist tó máa fẹ́ polówó makeup wọn, pé àwọn makeup best man bá lọ sọ fún makeup artist inú powder yìí, ìyàwó tí ń sáré pamọ́ sọ pé ọkọ mi ò like ẹ̀, ẹ bá mi nu kíní kan. Ìyàwó tí ń kanjú, tí ń bínú. Àgbà tí makeup artist ara tọ̀ṣì ẹ̀ ló bá nu. Ọkọ ẹ̀ wọ́n wọ́n lọ́ọ̀kan, ó náwó sí wọn báyìí, ó ṣe báyìí, ó ti dá, ó ti dá. Ọkọ mi ò like ẹ̀. Even òyìnbó ó ń retí ọkọ ẹ̀ tó ti make up pápápá. Ta rò bóyá nígbà tí mo padà rí ẹnu ẹ̀, mo rò bọ́kọ ẹ̀ ló fi ẹnu kó ètè tó kó lipstick, kò ń ṣọkọ. Mo padà rí wipes tó fi nu gbogbo ẹ̀ dànù. But ó yẹ kẹ́ ti understand ọkọ yín by now. Téèyàn bá wá sọ fún ẹ pé kó fi ọkọ ẹ sílẹ̀, ẹni tó fẹ́ kó sọ pé òun ò lè gbarú ẹ̀, ó lè gba ìlàta ẹ̀. Alágbàrọ̀dún tó lọ fẹjọ́ sùn pé kọ́ báyìí lọ́kọ ẹ̀ ṣe, ó ń gba àtójú bẹ́ẹ̀ lọ. Mo lè rántí dáadáa, ọ̀rẹ́ mi kan gbé ẹjọ́ ọkọ ẹ̀ wá ní abẹ́ canopy mi. Bàbá ọ̀rẹ́ bá advice, ah, òun ò lè gbà. Ọ̀rẹ́ mi ní ọkọ òun bá lady kan sọ̀rọ̀ lórí fóònù, wọ́n jọ máa ń disturb ara wọn. Ah, wàá tún wèrè lẹ́nu, ó yẹ kó ti bàjẹ́, ó yẹ kó ti filẹ̀, ó yẹ kó ti ṣe gbá, ó yẹ kó ti ṣàwó. Inú bí gẹ̀yìn ó rojú kokoko. Nígbà tọ́rẹ́ wá dìde pé òun fẹ́ lọ ra nǹkan, bá pè má dá lóhùn o. Nígbà tí ọ̀rẹ́ tó adviser dé, mo ní adviser, Kí ló dé tó advice lágbájá bẹ́ẹ̀ yẹn? Ló bá ní ẹ ṣèbí kan tó wá sọ ni, ṣé ẹ kọ́kọ́ ẹ máa ṣe bẹ́ẹ̀? Ìwọ ńkọ́? Mélòó mélòó lọkọ sí ẹ ń ṣe fún ẹ? Ló tẹnu bọ̀rọ̀ yìí. Ó ní gẹ̀yìn ò tẹ̀tí ní kankan. Ó ní ọkọ tòun fún ara wọn, ṣèbí òun ò tí ì bá kò tí ì ka ọkọ ẹ̀ lórí obìnrin, òun ti ká ọkọ òun lẹ́ẹ̀mejì lórí obìnrin. Mo ní ó yẹ kó filẹ̀ à, èmi kò lè gbárù ẹ̀ kí n bọ́ kọ lẹ́gbẹ̀ẹ́. Ó ní òun lè filẹ̀, òun láì kọ́kọ́ òun. Ó dé advice ẹni lẹ́ni. So on social media or whatever friends tó bá ní, má lọ gbé ẹjọ́ ẹ lọ bẹ́ẹ̀ nìkan. Wọ́n máa advice yẹ nǹkan tí àwọn ò lè gbà, wọ́n sọ fún wọn pé àwọn lè gbà á. Tó bá rí pé yàn ń bínú, tó bá fẹjọ́ sùn ẹ̀, má tún dákun fún un. Ọkọ mi kò like heavy makeup fún ìyàwó ẹ̀, kò lè fẹ́ obìnrin tó bá makeup. Ojú mi sì mọ ra touch touch ojú mi ni, it's not heavy makeup. Mi ò bálabàla gan ni. Ẹ bá wo brow mi dáadáa. Ọkùnrin mi ò like ẹ̀ kó jí láàárọ̀, ẹ mọ̀ wọ́n ti lẹ gbogbo kinní mọ́ ìyàwó ní gbogbo orí báyìí, wọ́n ti lẹ gbogbo nǹkan mọ́. Tó bá ṣan ojú lálẹ́, ṣe mọ̀ pọ́n dúdú eyebrow tó bá wà mẹ́yìn á ti ṣe bálabàla. Tọkọ mi bá jí, tó bá rí ìyàwó ẹ̀ pé, "Ẹ́, ìyàwó mi kọ́ lélẹ̀," tí gbogbo orun ti tó ti dàbí orun ti fádé bíbà, gbogbo makeup ṣe bálabàla, ó ti nu ojú nígbà tó bá di láàárọ̀, ó mọ̀ pé this is not my wife. Ọkùnrin mi ò like ẹ̀. Ṣé rí ọkùnrin mi kò lè fóbìnrin tí ò bá lè kiss. Ọkùnrin mi ò lè fẹ́ obìnrin tí ò lè kiss ẹ̀, kò lè fẹ́ sílé. Obìnrin tó bá ti mọ̀ bẹ́ẹ̀, ó máa brush kó tó gun orí bed. Ọkọ yẹn náà ti brush kó tó gun orí bed, torí eré lè dánwó lọ́lọ́rù kọ́kọ́ fẹ́ bá àyàwó ṣeré, á fẹ́ gbẹ́nu sí lẹ́nu. Wọ́n ti mọ̀ pé ọkọ mi like kissing, ọkọ mi like ẹ̀, but around the situation, ẹ mọ̀ nǹkan tó ń ṣọkọ, a lè judge pé ẹ tó lọ́kọ ṣe báyìí, a mọ̀ rapport tó wà láàrin wọn. And no matter that case, tó bá yẹ pé ìyàwó Alhaji K1 tó show respect fún ọkọ yẹn, bóyá lẹ Yorùbá ṣe mọ̀ pé a máa ní ọ̀la fi ń tọkọ lójú ara kúnlẹ̀, "Ẹ ṣe ọkọ mi, ọkọ mi kí ni ó lè tẹ̀jọ́ ń jà tẹ́lẹ̀," that husband will appreciate you. Ìyẹn tó bá fẹ́ appreciate ọkùnrin mi, tó bá ti ní "I'm sorry," ìgbà yẹn gan ni wàhálà. Ọkùnrin mi ò deserve kó sọ pé "I'm sorry" fún ọkùnrin tó lọ ń rojọ́, obìnrin tó lọ ń rojọ́ torí lábáyá ṣe báyìí fún mi. A lè ríra wa tán. Mi ò wáyé, mi ò kì í pretend, bọkùnrin mi like obìnrin tó bá pretend. Tó bá délé mọ̀ pé, "Ah, àṣẹnu báyìí lòun fẹ́." Nǹkan kan tán lè yọ kúrò nínú ayé mi ni wípé ní ìlè ṣe kí n má sọ̀rọ̀. N bá dẹ̀ ti sọ ti tán nìyẹn. Bọkùnrin tó bá fẹ́ ní ṣùlọ́kà, tó fẹ́ ní ṣùlọ́kà, ọmọ kan tó pè ní ṣùlọ́kà, tó fẹ́ legally, tó sanwó orí ẹ̀, tó fẹ́, tó fìfẹ́ fẹ́, tó fẹ́ sílé, ó deserve many things láti jẹ́ kó ṣe fún ọkọ yẹn. Ó deserve kó kúnlẹ̀ fún, kó show respect. Tẹ́ bá tẹ̀jọ́ ń jà tẹ́lẹ̀, kó ti jẹ́ eye service tẹ́ fi ń ṣe fún àwọn èèyàn, ó tiẹ̀ máa tún jẹ́ kí inú ọkùnrin yẹn dùn díẹ̀. Tó bá ń gbọ́ lórí social media pé nǹkan sí màá yẹn ṣe kéwọ́n ṣe kò dáa, ìyàwó yẹn wá pé mi ní fẹ́ mọ́, ìwọ má tẹ̀lé bẹ́ẹ̀ o. Wedding is not do or die, but gbogbo pátá là manage ara wa. Tí ọkùnrin ò bá ti sọ fún ẹ pé go, ọkọ tó fẹ́ sílé ni o, not boyfriend, máa lọ, mi ò fẹ́ mọ́, mi ò ní reason láti jẹ́ pé kó sọ pé o fẹ́ lọ. Ẹ jẹ́ máa farada. Tó bá ti yọwọ́ nínà kúrò, tọkùnrin bá ti na obìnrin, at least seal envelope ní ọjọ́ kúkú ní ìgbéyàwó, ẹ jẹ́ máa forí ìtì náà ni. Tó yẹ yín, tí ẹnìkan bá wá wá jáde wípé òun ò lè gbà, irú wọn ló lè gba 100. Ọ̀rọ̀ kan àtìyàwó ṣòro dá sí torí social media. Mo ti réyàn rí tó jẹ́ wípé òun ló máa ń force ọkọ ẹ̀ kọ́kọ́ ẹ̀ gbé jáde. Àwọn èèyàn níta dẹ̀rò bóyá ọkọ ẹ̀ love ẹ̀ to the extent that níjọ́ tí ìyàwó kan bá ọkọ ẹ̀ jà pé ṣe bó rọ̀rẹ́ bó ṣe bí ọkọ ẹ̀ ṣe máa ń gbé jáde, tó ní kó lọ lọ́jọ́ kan pẹ̀lú girl yẹn, ló tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ̀. Girl lady yẹn tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ̀ pé bó ṣe máa rí mi àtọkọ mi yẹn, mo máa ń force ẹ̀, ìjà ni o ló máa fi ń gbé mi jáde. Nígbà tó yẹ ra mọ́tò fún, ó ní kó máa jáde pẹ̀lú òun àtọ̀rẹ́ ẹ̀, pé òun lè gbé jáde. Wọ́n dẹ̀ máa rí wọn tó máa ń ṣí géètì love tó wọ́n jọ lọ́ra wọn tán ni á tún gbé jáde. Ẹlòmíì wọn jọ lọ́ra wọn tán, wọ́n á dóra wọn. Love yẹn nìyẹn rí tó sọ fọ́pọ̀ ẹ̀ pé, "Ha, ee, o like mi, o love mi." Nígbà tí kẹ́yìn tẹnu bọ̀rọ̀ pé jẹ́ kó wọlé ńsìn, kó dé bàárò, bó ṣe máa lejú kiri. Marry your friends. So ẹ wá rí i pé ń jọ ìyàwó Alhaji K1, Alhaji K1 ti gbogbo ẹnu wọ ìyàwó lẹ́nu. Ṣé ìyẹn wà normal? Mo fẹ́ lè sọ pé ní ọjọ́ ìgbéyàwó, inú ọkọ ló máa ń dùn jù, torí pé ẹlòmíì ní ọjọ́ ìgbéyàwó á ti ta nǹkan sọ́hun, á ti bù sórí. Àwọn ọ̀rẹ́ wọn wá tún advice wọn pé bu nǹkan sórí dáadáa. Wọ́n máa ń mu nǹkan gan. So out of love, out of everything, lọkùnrin fi máa ṣe ń ṣe ìgbéyàwó, torí pé kò easy fún ọkùnrin láti gbé obìnrin sílé, especially ìlú Alhaji K1, láti fẹ́ obìnrin àti ìyàwó sílé. So wá ti mọ̀ wípé ìfẹ́ wà láàrin wọn, ìjà lè dé. Ọkùnrin míì wà tó yẹ pé tó bá like obìnrin, kò like ẹ ní, ó lè fogun fẹ́. Tó bá ṣe nǹkan tí ò bá tẹ́ lọ́rùn, ó máa máa hàn lójú ẹ̀. So mistake mi kiss ẹ, mi kiss ẹ, kò jẹ́ kó jẹ́ nǹkan tí social media máa máa gbé kiri. Ah, àmọ́ ọkùnrin míì tó yẹ pé tí àwọn ẹ̀ bá kun nǹkan sétè, heavy makeup, kò like.
Ó máa sọ pé o fine. Káwọn ọ̀rẹ́ máa sọ pé àọ̀rẹ́ ìyàwó yín lẹ̀ á ní kò fine sẹ́. Pé kí ló kùn sẹ́nu yìí kí ọkùnrin mi ò like. Àfi tó bá lọ nù ló ṣe jòyàn lójú ẹ̀. O make up gbogbogbò, ẹlòmíì kò sí bó ṣe lè make up tó láyè, kò lè toast ẹ̀. Torí pé wọ́n á tẹnubọ̀ ìyàwó wọn lẹ́nu lọ́jọ́ wedding. Ìyẹn ò wá mí pé bóyá wọn love ìyàwó wọn mọ́. Kò ní mí nì. Ẹni tó bá dẹ̀ ti advice yẹ pé ọkọ ẹ ò dáa o, kọ́ báyìí lọ́kọ ẹ ṣe fún ẹ, kọ́kọ́ ẹ sọ fún pé o ti gbọ́, torí pé ó máa padà wá fẹ́ ọkọ yẹn. Àwọn náà máa wá dàrúdàrú tó máa padà wá bó ṣe máa fẹ́ ọkọ yẹn. Tó bá jẹ́ pé ìyàwó yẹn wá kúnlẹ̀ nígbà tó fẹ́ fún ọkọ yẹn ní cake yẹn, bóyá ọkọ yẹn bá tó appreciate. You have to marry your friend. Tó bá ti fẹ́ ọ̀rẹ́ ẹ, tẹjọ nífẹ̀ẹ́ ara yín, love is the best thing nínú ayé yìí. Tó bá ń gbọ́ lórí social media, lágbájá ó rojọ́ fún ẹ, òun náà tó rojọ́ fún ẹ lè gbà tó jù bẹ́ẹ̀ lọ o. Mi ì ní sọ jù báyìí lọ fún ọ̀rọ̀ yìí o. Ire o.